TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kíra wa wípé a kú ojúmọ́, bẹ́ẹ̀ sì rèé, a kú ewu oṣù tuntun. Oṣù yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀ lóní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ọdún yìí ń lọ, ó ń lọ náà nìyẹn. Kódà àwọn èèyàn kan ti ń kọrin ọdún lọ sópin, bàbá mímọ́, bàbá máa ṣọ wà òtàn mọ́ta. Ọdún èèyàn oṣù 2 ó ti kúrò nínú ọdún 2024. Òní lọ́jọ́ àkọ́kọ́ èèyàn March 1, tinú dídùn pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, òun náà la fi máṣe wọnú oṣù yìí. Lágbára àṣẹ Èdùmàrè, wọn ní máṣe wa nínú rẹ̀, wọn ní tẹ̀ wá mọ́lẹ̀, ẹkún ò ní tẹ̀ wá mọ́lẹ̀, ìbànújẹ́ ò ní tẹ̀ wá mọ́lẹ̀, ìṣẹ́ ò ní tẹ̀ wá mọ́lẹ̀. Lágbára àṣẹ Èdùmàrè, gbogbo ohun tí a bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, òun náà ni yóò máa fún wa ní gbogbo ìgbà lọ́ba òkè. Akíwa kú ewu oṣù tuntun, akíwa kú ojúmọ́ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ níyìí. Akọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ tọjọ́ 1 oṣù kẹta ọdún 2024, òun náà ni agbédé láàárọ̀ ni. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, a máa fún yín láwọn ọ̀rẹ́ bí àwọn kan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, apá àbí tó dé dúró sí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ẹ̀ lówùúrọ̀ níyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, adúpẹ́ o, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín tẹ́ ẹ bá wa ṣe lóṣù tó kọjá. Ẹ tún jẹ́ ká jọ ṣe o lóṣù yìí. Ẹ má wá dá nìkan ṣe lóṣù yìí o. Nígbà tí ẹ bá máa pe àwọn aráalé lọ́tún àti lósì wípé ẹ wá, ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ gbé e lárugẹ. Ẹ mọ̀ wípé lórí ìkànnì BGI TV yìí, àwa máa ń gbé àṣà wa àti ìṣe wa nílẹ̀ Yorùbá, a máa ń gbé e lárugẹ, àti ibi tó wọn ọ̀rọ̀ dé dúró sí lórí àwọn ọmọlẹ̀ Yorùbá, bí gbogbo nǹkan ṣe lọ lórílẹ̀‐èdè yìí, a máa fi ń tó yín létí ní gbogbo ìgbà. Ẹ wá jẹ́ káwọn tó kù náà kí wọ́n náà àǹfààní ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, kí etí yín kò bá máa di sí gbogbo àwọn nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nítorí ẹ̀ làwa ṣe wà níbi ìbàyé. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lè tẹ́ ní àǹfààní láti máa wò wá lójú òpó Facebook, òun náà lẹ́ ń rí i, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ti YouTube, òun náà ló wà ní apá ọ̀tún mi yìí, ẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun ní ojú òpó YouTube wa. Ti Instagram, òun ló wà ní apá àlàáfíà mi ń bì báyìí, gbàgede ìmọ̀_22. Ẹ èròǹgbà yín, ẹ máa fi ṣọwọ́ sí abẹ́ comment section, a sì máa ka àwọn tó sì jẹ́ olóṣèlú àtàwọn adarí tí wọ́n bá ń wò wá, àwọn náà máa sì mú àmọ̀ràn yín, wọ́n máa mú lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó yẹ wá wá nǹkan fìdílé láàárọ̀ ìkájọjẹ gbádùn bí àwọn ìròyìn bó ṣe tẹ̀lé wa wá lówùúrọ̀ òní yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní àwọn kókó inú rẹ̀ kó tó di wípé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lówùúrọ̀ òní yìí. Olúṣọlá Ṣọlá ló kọ mi yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ arákìnní mi màjọ́ méjì ọmọ ẹrú ní ìsìn ẹ̀kọ́ kì í sì nìyàn. Láàárọ̀ níyì, ìwé ìròyìn Vanguard ó gbé jáde o, níbi tí ìkọlù kọgbà tó ṣẹlẹ̀ lánàá láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ilé ìfowópamọ́, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti àpò òṣùnà ilé ìfowópamọ́ àwọn èèyàn tí wọ́n kọ̀ láti lọ àmì ìdánimọ̀ NIN wọn àti àmì ìdánimọ̀ ẹ̀yàn wọn, nọ́mbà ìdánimọ̀ BVN wọn tí wọ́n kọ̀ láti lọ papọ̀ mọ́ àwọn àpò òṣùnà wọn. Òun náà lọ́ba ti pa ò, ló bá di yam pepper scatter scatter.
Ebi ń paráàlú, ìwọ̀nba owó tó ń bẹ nínú àpò ìṣúná wọn ti báńkì àkáǹtì, wọ́n tún mú, wọ́n tún tì í pa, wọ́n tún já náǹfààní àti ìrí ìgbà lánàá òde òní yìí. Òun náà ló ṣẹlẹ̀ o. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde níbi táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún ti ń kàn mí ná. Kódà kọ́lọ́hún ó ṣàánú wa lórí eléyìí. Ìkọlù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta, bẹ́ẹ̀ mọ̀ wípé ọba ránni níṣẹ́ ẹrú, iṣẹ́ sì rèé, iṣẹ́ ọba kò ṣeé kọ̀. Odò ọba tí a sì máa gbà kọjá ó kún dẹ́ndẹ́, odò ọba rèé kò ṣeé rọ́lù. Àwọn ọlọ́pàá kan màdé o tí wọ́n rán níṣẹ́ ọba tí wọ́n sì rọ́lù odò ọba. Kódà àwọn agbésùmọ̀mí ni wọ́n máa sọ wípé wọ́n máa tún jí àwọn ọlọ́pàá gbé o. Ọlọ́pàá fẹ́ lọ gba àwọn èèyàn táwọn agbésùmọ̀mí gbà, wọ́n fẹ́ lọ gbà wọ́n lẹ̀. Níṣẹ́ ni wọ́n tún jí ọlọ́pàá 15, wọ́n tún jí wọn gbé. Kódà wọ́n tún gbà kan nínú wọn. Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí náà, kan lọ́mọ ó ṣàánú wa o. Nínú ìwé ìròyìn The Nation, nǹkan ń bọ̀ o lórí ọ̀rọ̀ ètò ìdìbò èyí tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédátiwa ló mà ti pàṣẹ o fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní máa kó gbogbo àwọn ọmọ gànfẹ́ eléyìí tó jẹ́ wípé wọ́n ń lọ fa gbogbo àwọn ìwé pélébé ìpolongo ìbò àti ìwé ńláńlá ìpolongo ìbò títọ̀ wọn tó jẹ́ bí alátakò sí nínú ètò ìdìbò gómìnà tí ń bọ̀ yìí tí wọ́n lọ ń fàyà ní Ayédátiwa. Èmi kọ́ ọmọ náà yín ṣe ẹ̀yìn ọlọ́pàá, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ fi kélé òfin ẹ fi gbé wọn. Nínú ìwé ìròyìn Platform Times, àrà mi ìrírí màdé o, ọ̀rọ̀ balẹ̀ ó di tàn. Àwọn aṣòfin kan màdé láti ìpínlẹ̀ Anambra nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti fi owó oṣù wọn rúbọ o. Owó oṣù wọn láti oṣù kínní wọ oṣù 6 tán-tán ni wọ́n sọ wípé àwọn ti yànjẹ́ o láti lè jẹ́ kí àwọn èèyàn kó máa jẹ kó máa mu nítorí ebi ń paráàlú. Kódà wọ́n pe ìjọba àpapọ̀ pé káwọn gan kọ́ lè gbé ìgbésẹ̀ báyìí. Bóyá kémi náà mọ ronú bóyá envelope mélòó gan lówó oṣù mi tí wọ́n á ní kí àwọn aráàlú kí wọ́n máa fowó oṣù mi jẹun, ebi gbọ́n pè mí fúnra rà mi. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ìhun náà ni ó gbé yẹn jáde. Ń bá kan náà nínú ìwé ìròyìn Platform Times, ṣé ẹ ti mọ iye tó ń ta pure water báyìí? Ṣé ẹ mọ iye tó ń ta bottle water? Ẹ wá gbọ́ o, àwọn tó jẹ́ onílé iṣẹ́ tí wọ́n ń ta pure water, ẹgbẹ́ wọn, wọ́n ti jáde gbangba gbangba láti wá sọ ìdí pàtàkì táwọn fi fi owó kún omi táwọn ń pọn tà yìí o. Òdí pàtàkì àgbọ̀ dáadáa nínú ìwé ìròyìn Platform Times. Nínú ìwé ìròyìn Punch, àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí omi ìyàn àwọn Navy lọ́mà ti sọ wípé wò ó bí wọ́n ṣe ń kó epo rọ̀bì tí wọ́n ń jí kó lápá Niger Delta, ó mà ti dínkù látàrí iṣẹ́ ọwọ́ títà wọn náà. Ẹ̀jẹ̀ ń wọnú ìwé ìròyìn Vanguard náà bákan náà o. Ẹ wò ó, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti padà sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ eléyìí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n gbé yẹn. Ó ní wà pálapàla báyìí òun náà ni ìpè kí ló dé tẹ́ ẹ̀ mọ́ dájọ́ mi láàrin oṣù 9? Oṣù 9 sì kéré láti máa sọ wípé ìyìn tí ì ṣe nǹkan kan. Èmi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀, ààrẹ fúnra ara rẹ̀ òun náà ni wọ́n sọ ọ́sọ eléyìí nílùú Èkó lánàá òde òní yìí. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ń gbà bá wọ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ìpàdé tí wọ́n ṣe lánàá ní Ilé-Ifẹ̀, ibo lọ̀rọ̀ já sí o lórí ọ̀rọ̀ àti dá àwọn ọlọ́pàá tó máa jẹ́ ti ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá? Ibo lọ̀rọ̀ já sí o? Ẹ̀ máa wá padà gbọ́ gbogbo àwọn lọ́balọ́ba mélòó ló wà níbi ìpàdé ọ̀hún náà. Àwọn ọ̀rọ̀ yìí òun ní ń bẹ̀rẹ̀ sí ní mọ gé fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan ìjèjì. Ẹ ṣáà wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ẹ̀ lówùúrọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí n lọ kó náà mọ̀ tàǹtà tí ń bá padà dé. Ẹ̀hẹ́n, a máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, à ń bọ̀.
Happy new month, a kú oṣù tuntun yìí. Nínú oṣù tuntun tá a wà yìí, láyọ̀ àti àlàáfíà bá a ṣe bẹ̀rẹ̀ náà là á parí ẹ̀.
Kódà ọdún yìí bá a ṣe bẹ̀rẹ̀ láyọ̀ àti àlàáfíà láparí rẹ̀. Ẹ wò ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní níbi tí adé dúró yìí. Àfihàn wọn o, àfi ń gbórúkọ Ọlọ́run ga ni. Ẹ káàbọ̀ sínú oṣù kẹta nínú ọdún 2024. Ọ̀pọ̀ rírẹ̀ la ó ṣe lókè erùpẹ̀ láṣọba mi aláwòrábí. Èní náà tí ń ṣe ọjọ́ tó yàtọ̀ nínú ìgbésí ayé tèmi náà. Èní ni Ọlọ́run fi ọdún kan kún ọjọ́ kan, ọdún kan kún ọjọ́ ayé mi gẹ́gẹ́ bí mo ṣe pé ẹ lókè erùpẹ̀. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ nípa ti ọjọ́ ìbí mi tó kò láyọ̀ àti àlàáfíà láti ìgbà tá a ti bí mi, láti ìgbà èwe. Ọlọ́run ṣe, ó dá mi sí títí di àkókò yìí. Gbogbo ìgbà ni màá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. March 1st, Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, èmi tí yín tòótọ́, ẹ ti mọ̀ mí bí ẹni mowó. Ẹ ṣé o, mo dúpẹ́. Gbogbo ohun tẹ́ bá fẹ́ fi ránṣẹ́ sí mi, ẹ mọ̀ bẹ́ẹ̀ tí máa fi ránṣẹ́ sí mi. Ẹ má wọ̀rí, gbogbo ẹ̀ gbogbo ìrọ̀rùn ló máa bá dé. Ẹni táwọn náà láṣọba mi aláwùrọ̀ bí. Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ ọmọ olólùfẹ́ March, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ọ̀pọ̀ orí rẹ̀ lẹ́ṣẹ̀ lókè erùpẹ̀ tí yín náà kò láyọ̀ àti àlàáfíà. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bọ́ sójú àgbà mi gangan láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ bá ti máa ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ti àkọ́kọ́ irú rẹ̀ nínú oṣù kẹta nínú oṣù tuntun ọdún 2024. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ìbẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá níbi tá a ti fún yín ní kókó orí rẹ̀ ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn láti kó wá bíbà fún yín ní tuntun tuntun bí oṣù tuntun tá a ṣe wọ̀ yé. Ẹ̀yin ní kẹwàá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube nǹkan, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wa àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́run pé ọ̀gá nìkan láwùjọ kúta. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, jẹ́ kí bẹ̀rẹ̀ sí mú àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀. Ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde lọ sí ilẹ̀ òkèèrè nípa ti àwọn ìròyìn tá a bá ti kó dé fún yín láàárọ̀ yìí. Agbo ìròyìn eré ìdárayá ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bí mo ṣe ń fún yín ní kókó orí rẹ̀ ni màmá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Nathan Tella, ló ti sọ di mímọ̀ wípé ó dùn òun jọjọ púpọ̀ bí òun kò ṣe láǹfààní láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast, èyí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti tẹ ẹnu bọ epo. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, kódà bí mo tilẹ̀ lọ́kàn wípé màá sì ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú àti sí ọjọ́ iwájú. Bí ẹ kò bá gbàgbé pé Tẹ́láyé òun ló kọ́kọ́ fẹsẹ̀ kan bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ tí à ń gbá lọ lọ́wọ́lọ́wọ́ fún ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá. Ẹni ọdún 24 ni ó ti wá ń ṣe bẹ́ẹ̀ ni ló ti ń sọ̀rọ̀ yìí di mímọ̀ pé wò ó, ká má parọ́ ká má jalè, ó dùn mí o bí mi ò ṣe lọ, ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́, mo sì máa láǹfààní púpọ̀ sí i láti bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti bá wọn gbá ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí àyè bá ṣí sílẹ̀ lọ́jọ́ iwájú. Nathan Tella, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Saudi Arabia níbi tí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí kò jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles mọ́, ó ti fi àdàgbà ètò ọ̀rọ̀ ní o nígbà tí Super Eagles, ṣùgbọ́n ní báyìí ó sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia, Al Wehda. Òun ni ó ṣe bẹ́ẹ̀ ló ṣèrànlọ́wọ́ fún wọn lánàá. Ọdún Ighalo ni mò ń pè rẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbá góòlù oníbejì wọlé lánàá láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọn kò fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al One tí wọ́n bá kojú lánàá níbi ìdíje Saudi Pro League èyí tó wáyé, àmì ayò 3-3 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe bẹ́ẹ̀ yóò padà yọrí sí. Ẹni tó kọ́kọ́ gbá góòlù wọlé ní ìṣẹ́jú 20, òun náà ní Odion Ighalo. Òun ló kọ́kọ́ gbá ẹyọkan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Wehda, kí àwọn aráabí yìí tí wọ́n tó tún ṣe bẹ́ẹ̀ kí wọ́n dá padà. Ṣùgbọ́n góòlù kejì Odion Ighalo ló wá láti abala goliwomi kí n gbà sí ọ níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti lọ ló ti gba góòlù náà wọlé. Ní báyìí, Odion Ighalo ló ti wá gbá góòlù wọlé tẹ̀léra wọn níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Wehda ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn. Góòlù mẹ́ta náà ló ti gbá wọlé léra wọn báyìí. Ẹ má gbàgbé pé ó ti ṣe ojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United rí. Ní báyìí, Odion Ighalo ti wá fi àkọsílẹ̀ rẹ̀ lélẹ̀ wípé ó ti gbá góòlù 12 ló ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 20 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Al Wehda. Ẹ má gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n wà ní ipò kẹwàá lórí tábìlì ìdíje líìgì Saudi Pro League pẹ̀lú àmì tí a mọ̀ sí 27 points ni wọ́n wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká lọ tara ṣàṣà, ká lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain, ká gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao wọlé. Athletic Bilbao lálẹ́ àná wọ́n fakọyọ, wọ́n ṣe àṣeyọrí, wọ́n ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, semi-final ti ìdíje ife ẹ̀yẹ tí a mọ̀ sí Copa del Rey ní orílẹ̀-èdè Spain. Ẹ wò, àwọn agbábọ́ọ̀lù bíi Brothers Inaki, Nico Williams, àwọn ni wọ́n gbá góòlù yìí wọlé láti rí pé wọ́n ṣe àṣẹ. Má gbàgbé, wọ́n ti kọ́kọ́ na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní àmì ayò 1-0 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àpapọ̀ rẹ̀ báyìí ló ti wá jẹ́ 4-0. Ní báyìí, wọ́n ti wá fi ìdí ẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá, ìyẹn final ti ìdíje Copa del Rey, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mallorca. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá yẹn ni yóò máa wáyé ní ìlú Sevilla ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún tí a wáyé. Ọjọ́ tí àwọn eléyìí gbà gbẹ̀yìn, ọdún tí wọ́n gbà gbẹ̀yìn Athletic Bilbao, ó jẹ́ ọdún 1984 ni wọ́n gbà gbẹ̀yìn, nígbà tí wọ́n tún mú ipò kejì ní ọdún 2020 àti 2021, níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, láti ẹnu olówó wọn, ló ti sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ àná wípé àwọn tí ń ṣe bẹ́ẹ̀, àwọn tí ń ní lọ́kàn láti ṣe àgbékalẹ̀ pápá ìṣeré tuntun èyí tí yóò máa kún fún 100,000 àwọn ènìyàn tí wọ́n pọ̀ níye dáadáa bíi 70,000, 70,000 capacity stadium ní wọ́n ní àwọn fẹ́ kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan àti AC Milan ni wọ́n jọ ń pín pápá ìṣeré San Siro, ni wọ́n jọ ń pín káàkiri. Kódà kódà, gbogbo àgbáyé ló mọ̀ pé wọ́n pín pápá ìṣeré yìí, ṣùgbọ́n ní báyìí oníkálukú ti fẹ́ gba tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ní ọ̀sẹ̀ tó kọjá ni a ti ṣe ìpàdé pẹ̀lú àwọn tí yóò máa bá wa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe yá ní kíákíá, àwa náà a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ máa pín ẹja jẹ mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Olówó ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Spain, àwọn ló sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti kọ́ pápá ìṣeré èyí tí ààyè rẹ̀ á tó 70,000 ní orílẹ̀-èdè Italy. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, orílẹ̀-èdè Italy náà mo ti wá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí wọ́n mà ti fún Paul Pogba, wọ́n ti fi òfin dè ó ń pé kò gbọ́dọ̀ wá sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀, látàrí pé wọ́n ní ó kùnà àyẹ̀wò egbògi olóró tí wọ́n fẹ́ ṣe fún un. Àwa ti sọ di mímọ̀ báyìí pé Paul Pogba ló ti wá sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n fi ìròyìn náà léde lánàá wípé wọ́n ti ban ẹ̀ fún ọdún 4 láti má sùn mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Òun fúnra lára ẹ̀ ti wá jáde síta gbangba wálé, ó ní ẹ wò ó, máa gbéná wojú ìdájọ́ tí wọ́n fi kọ́ mi lọ́rùn yìí, torí mi kò jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ mi lọ́rùn yìí. Paul Pogba òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí gbọ́ láti orílẹ̀-èdè Spain, ní láti orílẹ̀-èdè Italy lánàá. Ẹ jẹ́ kí n wá sọ di mímọ̀ fún yín pé agbẹnusọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Tí Paul Pogba tó ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́ yìí ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má gbàgbé pé wọ́n ti kọ́kọ́ dá dúró ní nǹkan bí oṣù kẹsàn-án ọdún tó kọjá tẹ́lẹ̀ látàrí àwọn ìwà kan, ṣùgbọ́n ní báyìí wọ́n tuntun wá sọ di mímọ̀ wípé wọ́n ti ṣe àyẹ̀wò fínífíní, wọ́n ti fi imú fílẹ̀, wọ́n wá rí pé Paul Pogba ó jẹ̀bi àyẹ̀wò egbògi olóró ni wọ́n ṣe fi igi gbé wọ́n fi gbégi dínà rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, níbi tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń sọ̀rọ̀, ìyẹn John Mikel Obi. Ó mà ti sọ di mímọ̀, ó ti fi dá gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lójú. Ó ní ẹ wò ó, gbogbo ohun tó bá gbà òun ni màá fi fún láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n rí Victor Osimhen, wọ́n rí gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ọdún 2020 pẹ̀lú owó tí rẹ̀ tó mílíọ̀nù 70 euro tí wọ́n fi rà á nígbà náà wá sí orílẹ̀-èdè Italy. Látìgbà náà ló ti ń dá bí ẹdùn rọ̀ bí òwe, ló ti ṣe bẹ́ẹ̀, ó gba oríṣiríṣi àwọn góòlù lọ́pọ̀lọpọ̀, ó gbà wọlé fún wọn. Kódà ó tún gba àmì ẹ̀yẹ Scudetto, èyí tí wọ́n ń gbẹ fún láti ọdún 33, ó gbà fún wọn níbi tó ti ṣe ìrànlọ́wọ́ góòlù 26 fún wọn. Ẹ̀dẹ̀ má gbàgbé, lóṣù tó kọjá ni ó fẹ́ ṣe iṣẹ́ rẹ̀ lójú di oṣù kẹfà ọdún 2026. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí Victor Osimhen máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí. Owó ẹ̀ ló kàn máa ṣe bẹ́ẹ̀ ló máa gara púpọ̀. Ẹ má gbàgbé pé oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi PSG, Real Madrid, Liverpool, Arsenal, gbogbo wọn ló ti tò sí ọwọ́ iwájú wípé àwọn fẹ́ ra Victor Osimhen. Ṣùgbọ́n ní báyìí, Chelsea bó ti wá rán John Mikel Obi, mi mọ̀ bóyá wọ́n ránṣẹ́ ní o, ṣùgbọ́n ohun tí John Mikel Obi ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí òun ni pé òun á lo gbogbo ipá àti agbára tóun ní láti rí i pé òun fi gbé Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀ ṣe bí ẹni lọ. Ẹ kí ọmọ Chelsea yìí, ẹ bá wa kí kú oríire o, ìyẹn Cole Palmer. Òun ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù fún ti ọdún 2024 níbi ayẹyẹ tí wọ́n pè ní London Football Award tí ó ṣẹlẹ̀ ní àná. Palmer ni wọ́n fún ní àmì ẹ̀yẹ yìí látàrí bó ṣe dábí ẹ̀dùn rọ̀ bí òwe látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bí ẹ bá gbàgbé, ní gbogbo ìdíje ló ti gbá góòlù 12 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 9, ìfẹsẹ̀wọnsẹ̀ 31. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́, ìyẹn assist 9 lórí pápá. Ẹ̀yin ọmọ Chelsea, àkíkú oríire o. Bákan náà wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n fún ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Lauren James, wọ́n fún obìnrin, ìyẹn wọ́n fún yẹn náà ní àmì ẹ̀yẹ tí àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ó dára jù. Bákan náà Declan Rice ni wọ́n fún ní agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ti ọdún 2024, gẹ́gẹ́ bó ti ṣe wáyé ní ìlú London lánàá níbi àmì ẹ̀yẹ tí wọ́n pè ní London Football Award. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn tí a ní lọ́wọ́ láti mú wá sí etí ìgbọ́yín. Ẹ wò ó, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa láǹfààní láti máa wáyé o. Níbo ni wọ́n ti máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa wáyé? Lẹ́ni ní o kò ní dọ̀la, ní èyí tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2024, Lazio àti AC Milan ni wọn yóò máa gbéná wojú ara wọn tó bá di aago 9 kọjá ìṣẹ́jú 45, ìyẹn 9:45 ni wọ́n máa gbìnà yá. Lórílẹ̀ Spain, Celta Vigo àti Almeria ni wọ́n máa gbéná wojú ara wọn. Germany, ní orílẹ̀-èdè Germany, German Bundesliga, Freiburg àti Bayern Munich, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára púpọ̀. Freiburg àti Bayern Munich wọ́n máa gbéná wojú ara wọn. Ní orílẹ̀-èdè France, ní ibi ìdíje French Ligue 1 báyìí, PSG wọ́n máa lọ kí ikọ̀ agbábọ́ọ̀lù Monaco, wọ́n lọ kí wọ́n lé, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ tí àwa náà sì mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn máa tẹ̀síwájú lọ́la, bó bá dọ̀la á tún ṣe bẹ́ẹ̀, á mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ò ní bàjẹ́, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè. Èmi náà mo kíra mi pé happy birthday to me.
Long life and prosperity. Èní ni ọjọ́ ìbí mi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi àánú rẹ̀ ṣọ́ mi. Alihamdulilayi rọ́bì alamin. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àtìgbà tí wọ́n ti bí mi. Olúwa ṣé, àyọpẹ́yọ. Ẹ ṣé o, òdú ni mí, mi kì í ṣàmùfólókò àfi tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà máa mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports ló ń pè mí tábà débi tá a dídúró yìí. Ẹ wo, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má yí kúrò.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Akópalẹ̀mọ́ oṣù Ramadan ẹ̀ láàrin ọjọ́ 10 sí ìta wáyé, Ramadan náà yóò ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Àkópalẹ̀mọ́ rẹ̀ ó yá, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí máa wọnú ìròyìn láàárọ̀ òní yìí. Ẹ wo ìkọlù kọgbà yàm pẹpẹ skata skata ìṣó àtàyànyàn òun náà lódì lánàá òde òní yìí, nígbà tó ń bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bá wọn lábọ̀ tí ò bá wọn lákọ̀ rárá o, ibi tí àwọn ilé ìfowópamọ́ tó ti ń fi àgádágodo tí àpò ìṣúná wọn tí wọ́n náǹfààní láti wọnú àpò ìṣúná wọn, ìyẹn ti báńkì àkáǹtì wọn lánàá òde òní yìí, látàrí wípé wọ́n kọ̀ láti fi àwọn àmì ìdánimọ̀ NIN wọn àti ti BVN wọn láti lọ́ papọ̀ mọ́ àpò ìṣúná wọn, gẹ́gẹ́ bí olú ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà CBN tí wọ́n ṣe pa láṣẹ ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2023 ní ọdún tó kọjá lọ lọ́hùn, wípé gbogbo àwọn tí wọ́n ní àpò ìṣúná pẹ̀lú ilé ìfowópamọ́ tí wọ́n wà ní ìpele àkọ́kọ́ tí wọ́n pè ní sẹ́wọ̀n yìí, tó jẹ́ pé owó tí wọ́n náǹfààní àti mọ́ gbà sínú àpò ìṣúná wọn lẹ́ẹ̀kan náà, òun náà ní 50,000, ₦50,000. Owó tó sì gbọ́dọ̀ máa wà nínú gbogbo àpò ìṣúná òun náà kò gbọ́dọ̀ ju 300,000 lọ, ₦300,000. Gbogbo wọn pátápátá òun náà ni wọ́n gbọ́dọ̀ kúrò ní ìpele àkọ́kọ́ eléyìí tí wọ́n wà yìí o, tí wọ́n sì gbọ́dọ̀ bọ́ sí ìpele eléyìí tó kàn. Báwo ni wọ́n ṣe bọ́ sí ìpele eléyìí tó kàn? Láti lè lọ gbogbo àwọn àmì ìdánimọ̀ wọn papọ̀ mọ́ àpò ìṣúná wọn. Òun náà ni wọ́n pè, òun náà wọ́n pè ní know your customer, láti lè jẹ́ kí àwọn ilé ìfowópamọ́ kí wọ́n mọ oníbàárà wọn. Ìgbèǹdéke ọjọ́ eléyìí tí wọ́n fún wọn, òun náà ni ó fẹnu sọlẹ̀ ní ìjẹta òde òní yìí ni wọ́n fi gbé ìgbésẹ̀ láti ṣe eléyìí tí wọ́n ṣe lánàá òde òní yìí. Bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ti àwọn àpò ìṣúná yìí pa lánàá òde òní, òun náà ló dá wàhálà sílẹ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń pariwo pé ebi ń pa wá, ohun ọ̀bọ owó tá a tún ní ẹ tún ti pa ẹni ká má náǹfààní sí i. Bẹ́ẹ̀ sì dé ni wọ́n ti ń fi wọn níhàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àníṣe àmì ìdánimọ̀ tá a fi mọ̀ wípé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nìyí yùn NIN ẹ gbọ́dọ̀ ni àti àwọn àmì ìdánimọ̀ BVN. Gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí òun náà níjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbé o láti lè mú gbogbo ẹ̀dínkù ń bá ṣíṣòwò ìlú kúmọkùmọ àti wíwùwà tí ò tọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, láti lè mọ tọ́ pínpín àwọn ẹnikẹ́ni eléyìí tí adé ìwà ìbàjẹ́ tó bá ṣe mọ̀ lórí. Ẹ̀wọ̀n gàdàgbà gàdàgbà báyìí ó ní ìwé ìròyìn Vanguard ló gbé jáde lówùúrọ̀ ni o, wípé ìkọlù kọgbà ó bẹ́ sílẹ̀ látàná o, níbi tí Àwọn ilé ìfowópamọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti kọ́kọ́rọ́ àgádágodo tí wọ́n ń ṣamọ́ àwọn àpò ìṣúná eléyìí tó jẹ́ ti àwọn oníbàárà wọn tí wọ́n kọ̀ láti lọ́ àmì ìdánimọ̀ NIN wọn àti BVN wọn mọ́ àpò ìṣúná wọn. Kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. À ń pariwo ètò ààbò, ètò ààbò, kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Àwọn ọlọ́pàá kan rèé tó jẹ́ wípé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tún ni wọ́n o, tó jẹ́ ògbóǹtarìgì ọlọ́pàá. Iṣẹ́ tí wọ́n yàn láàyò náà ní láti máa gbójú wo àwọn agbésùmọ̀mí. Òun ló ti sọ pé 15 nínú wọn, òun ló mà ti di àfẹ́ẹ̀rí báyìí o, tí wọ́n wá wọn tí wọ́n rí wọn látàrí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ láàrin àwọn àti àwọn Fúlàní darandaran ní agbègbè kan tí wọ́n pè ní agbègbè Agadama ní ìjọba ìbílẹ̀ Àríwá Ughelli ní ìpínlẹ̀ Delta. Òun náà ní ìgbésẹ̀ òun náà ló ti wáyò níbi tí wọ́n ti kófìrí àwọn agbésùmọ̀mí ọ̀hún nínú igbó kìjikìji kan tí wọ́n pè ní Bensinga ní abúlé Bumplesi ní ìjọba ìbílẹ̀ Ughelli ní ìpínlẹ̀ Delta. Òun ni wọ́n kófìrí wọn ni wọ́n fi gbé ìgbésẹ̀. Àwọn ikọ̀ ọlọ́pàá òun náà ni wọ́n pè ní Force Intelligence Response Squad, ìyẹn FIRT, láti lè lọ kọjú àwọn agbésùmọ̀mí ọ̀hún kí wọ́n sì gba àwọn tí wọ́n jí gbé, kí wọ́n gbà á là ní ọwọ́ wọn ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn wá fi lé wa lọ́wọ́ lánàá òde òní yìí wípé ẹ wo, ogún àwọn èèyàn ni àwọn ọlọ́pàá tí wọ́n lọ sínú igbó ọ̀hún láti lọ ṣe ìkọlù náà sí àwọn agbésùmọ̀mí. Kò sẹ́ni tó padà wá sílé nínú wọn, bí ìgbà tí ajá wọlé tẹkùn ní o. Ẹ wọ́, púpọ̀ nínú àwọn ọlọ́pàá fẹ̀jẹ̀wẹ̀. Kódà wọ́n sọ wípé wọ́n ṣẹ̀ rí ìkan ní kòpẹ́kòpẹ́ ilé tí ẹ̀mí ti bọ́ lára rẹ̀. Àwọn 15 ọlọ́pàá òun ni wọn tẹ́ ẹ̀ tí ì rí wọn rárá rárá. Kọ́lọ́run wá ṣàánú wa báyìí o. Iṣẹ́ ọba kò ṣeé kọ́, ó dún ọba sílé téèyàn ń rọ́lù níṣẹ́ ní ń gbé ní lọ. Kọ́lọ́run ó ṣàánú wa, kó du ayé ó má gbé wa lọ. Kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí níbi tí àwọn ọlọ́pàá ilẹ̀ wa tí wọ́n tún lágbára lórí àwọn agbésùmọ̀mí mọ́. Bí kọ́lọ́run ó ṣàánú wa ní báyìí. Òun la rí iye àwọn ọlọ́pàá tó tún jẹ́ wípé iṣẹ́ tiwọn ó yàtọ̀, iṣẹ́ tó jẹ́ wípé ọ̀tẹlẹ̀múyẹ́ òun ni wọ́n. Àwọn tí wọ́n wà ní apá yẹn FIRT, ìyọ̀n àwọn tó jẹ́ wípé bí ògbóǹtarìgì àwọn ọbọ̀ ọwọ́ tiwọn náà, ìbọn tó máa ń rinlẹ̀ ni. Ó wá jẹ́ wípé àwọn agbésùnmọ̀mí wọ́n tún lè borí àwọn ọlọ́pàá ilẹ̀ wa. Kọ́lọ́run ṣàánú wa lágbára ṣe Èdùmàrè lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wò ó, ní ìjẹta eléyìí tí gómìnà àti ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó lọ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ondo, tí gómìnà Lucky Ayédàtiwa tó ń gba àlejò rẹ̀, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o. Ibẹ̀ ló ti pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ ọ̀hún láti lè mọ́ tọpinpin gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ gànfẹ́, ẹ̀múdàpọ̀ mọ́bì, àwọn ọmọ gànfẹ́ eléyìí tí wọ́n pè ní àwọn tọ́ọ̀gì tí wọ́n fẹ́ mọ dọ́gbọ́n ṣiṣẹ́ lábẹ́ orúkọ rẹ̀, tí wọ́n ń ba gbogbo àwọn ìwé ìpolongo ìbò tó jẹ́ títa àwọn adíje dupò tako ipò tirẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún náà ló ti sọ pé òun kọ́ lòun náà wọ́n ṣẹ̀ o. Nínú ọ̀rọ̀ tí Lucky Ayédàtiwa tó sọ, òun ni wọ́n ṣàlàyé wípé ìròyìn náà gbé jáde pé ní ọjọ́ Wednesday eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ondo náà, tó tún lọ sí àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí olóògbé ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún, olóògbé arákùnrin Rotimi Akérédolú, níbẹ̀ ní ìlú Ọ̀wọ̀ àti Àkúrẹ́. Ó ní àwọn ọmọ gànfẹ́ ni wọ́n lọ káàkiri ìlú Àkúrẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fa gbogbo àwọn ìwé ìpolongo ìbò àwọn tó jẹ́ bí alátakò sí Lucky Ayédàtiwa, kódà àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì jẹ́ alátakò sí Lucky Ayédàtiwa, gbogbo ẹ̀ pátápátá báyìí òun náà ni wọ́n ń fàyà. Nínú àtẹ̀jáde ilé tó wà tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé akọ̀ròyìn sí gómìnà yìí, yan Ebenezer Adéníyàn, òun náà ni wọ́n ń gbé jáde wípé ẹ wo, gómìnà ti ṣàlàyé pé òun ò ní fàyè gba irú ìwà pálapàla báyìí, pé àsìkò ètò ìdìbò yóò gbọ́dọ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, kò sì gbọ́dọ̀ sí gbogbo ohun tó máa jẹ́ kọlùńkọ̀ nínú rẹ̀ rárá, pé ètò ìdìbò ìpolongo ìbò ilé tó bá ti mú wàhálà bá ìpínlẹ̀ Ondo, á jẹ́ pé ìpolongo ìbò bẹ́ẹ̀ kò nẹ́sẹ̀ ńlẹ̀ àti pé kò ní nǹkan rere fún àwọn ọmọ ìpínlẹ̀ Ondo. Tí wàá pa láṣẹ pé kí àwọn ọlọ́pàá kí wọ́n máa tọpinpin gbogbo àwọn ọmọ gọ̀ǹfì ọ̀hún, ìyẹn ọmọ tọ́ọ̀gì ọ̀hún tí wọ́n wà láàbí ọ̀hún, tí wọ́n nírò wípé bóyá òun ni òun náà wọ́n ṣe kò sọ́wọ́ wọn nídìí àpòsí. Òun náà ni Lucky Ayédàtiwa ló ń pa á láriwo. Ìtàn ti balẹ̀ o nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Àwọn aṣòfin eléyìí tí wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú Labour Party Láti ìpínlẹ̀ Anambra wá, mẹ́jọ nínú wọn ni wọ́n ti fi owó oṣù wọn láti oṣù kínní títí di oṣù 6 tán-tán ni wọ́n ti fi ṣèrúbọ o fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kọ́bọ̀ àwọn ò ní nánú ẹ̀, kí wọ́n pa gbogbo owó oṣù yìí pọ̀ láti lè fi ṣe ìdólẹ̀mí àti ìpèsè oúnjẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló ń wáyé o lẹ́yìn ìpàdé onípàjáwìrì eléyìí tí ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbogbò èyí tó wáyé lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, tó pè pẹ̀lú àwọn tí wọ́n wà ní ìṣèjọba nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún láti lè jọ pawọ́pọ̀ wá ìyanjú sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn aṣòfin mẹ́jọ wọ̀nyí ò ní wọ́n wá fẹnu kò tí wọ́n sì sọ pé àwọn yóò gbérù ìgbésẹ̀ yìí. Bákan náà, wọ́n pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìwé tí wọ́n kọ jáde wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kóun náà gbérù ìgbésẹ̀ eléyìí o láti lè ṣe ìdáàbòbò lórí àwọn nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń ṣe ìkọlù sí wa lórílẹ̀‐èdè yìí. Ìkíní ibẹ̀, ètò ààbò; ìkejì ibẹ̀, bébí ṣe ń pa aráàlú lórílẹ̀‐èdè yìí. Kódà wọ́n pe gómìnà ìpínlẹ̀ Anambra fúnra rẹ̀, ìyẹn gómìnà ọ̀jọ̀gbọ́n Charles Chukwuma Soludo. Ọ̀wá kò fi ẹnu pè wọ́n lásán, àwọn náà ti kọ́kọ́ dà mí síwájú, àwọn náà ti ń fi wò pé ẹni bá máa dáṣọ fún ni tọnu ẹ̀ náà làáwò, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti lè rí wípé ìpalára yìí àti bí nǹkan ń bó ṣe lè gbogbo mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára yìí, ó gbọ́dọ̀ tù wọ́n lára. Ẹ wo ìwé ìròyìn Platform Times ló gbé jáde ní òwúrọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Platform Times yẹn náà bákan náà, ǹjẹ́ ẹ ti rí àwọn pure water tí wọ́n ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣe ti rí ṣá? Níṣe ló dàbí kólóńpé kólóńpé báyìí. Èmi tí mi ò kí ń mu mi púpọ̀ yìí, ó dìgbà ń bá tó mu mẹ́ta àbí mẹ́rin kó tó lè yó mi. Àmọ́ ẹ wá gbọ́ o, síbẹ̀síbẹ̀ bó ṣe kéré tó, ó tún wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń ra pure water ìyẹn tí wọ́n máa ń rọ sínú ọ̀rá ní wàsó ₦50. Bottle water tó ń rọ sínú ke, ó ti di àpò kan ₦200. Ẹ̀ wá gbọ́ làbárí rẹ̀, àbájáde ọ̀rọ̀ rẹ̀ rèé. Àwọn ẹgbẹ́ eléyìí tó ń rí sí pípọnmi ta, ìyẹn tí ń pọnmi sínú ọ̀rá àti sínú òkè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lọ́mọ àti bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí bí owó ọ̀hún bó ṣe wọ́n, ìdí pàtàkì táwọn ṣe fowó kún. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Adéníyì Olùkọ̀yà, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tí àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ òun náà àti àgbààgbà ẹgbẹ́ òun tí wọ́n wà ń bẹ̀ tó ṣojú wọn nílùú Abẹ́òkúta, níbẹ̀ ni Olùkọ̀yà ti ń ṣàlàyé pé ẹ wò ó, àwọn nǹkan táwọn fi ń rọ àwọn omi yìí tà ló ti wọ́n o, débi wípé àwọn báwọn ṣe ń kọrúkọ sí. Èmi sì fẹ́ sọ fún wọn pé ẹ mọ́ kọrúkọ sí lára. Ṣé ẹ rí bá a ṣe ń wò yìí, ẹ mọ́ tà á fún wa bẹ́ẹ̀, ẹ má lẹ láìlọ́nù mọ́ lára. Bóyá tí láìlọ́nù bá kúrò ńbẹ̀, bóyá irú bottle water tẹ́yìn tá à ń 200, bẹ́ẹ̀ bá yọ láìlọ́nù kúrò ńbẹ̀, ìyẹn yóò di 150. Ká tún wọn tá a tún lè yọ tó yẹ ó máa jẹ́ ₦50 kúrò ńbẹ̀. Bóyá ẹ̀ ní máa fi ike dè é lórí mọ́, ẹ̀ láìlọ́nù lẹ́mọ́ bá fi dè é lórí. Ẹ wo ìròyìn ẹ̀pọ̀ ńbẹ̀ níbi tó ti sọ àwọn ìpèníjà eléyìí tí ó jẹ́ bí ìpèníjà fún ilé iṣẹ́ wọn, níbi tí àwọn káwọn tó rọ̀ra, káwọn tó ra ike eléyìí tí wọ́n fi ń rọ omi sí, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni ó ti wọ́n, wípé lóòótọ́ ni wípé apọ́nmítà kì í kùtà, ṣùgbọ́n ní ìsinyìí o, apọ́nmítà tí ń ṣọ̀tì o bí ò bá fi gègé sí orí rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Olúkọ̀yà ló ṣe ṣàlàyé pé ẹ má dá wa lẹ́bi o, nǹkan tó wọ́n lórílẹ̀‐èdè yìí òun ló fà á o tí omi fi wọ́n. Àwọn tá a fi ń kó omi jáde ló wọ́n o, kì í ṣe wípé omi wọ́n o. Kọ́lọ́hún ó ṣàánú wa. Àwọn orílẹ̀-èdè kan sì wà tó jẹ́ pé wọ́n ní omi nínú ìlú wọn, ṣùgbọ́n wọn lálàṣe omi kan bó ti ń wù wọn. Bómi ẹ̀rọ bá wà tó bá ń yọ ní gbogbo ìgbà, ṣé àmọ́ sọ pé a fẹ́ ra pure water náà? Nígbà tó jẹ́ pé omi kànga lè a fi ń dáná, omi kànga òun náà la fi wẹ̀, ṣáà tún wá sọ pé a máa mú omi kànga ni? Kọ́lọ́hún sì ṣàánú. Omi odò tá a mú láyé ọjọ́ eléyìí tó ti bá wa lára mu, àmọ́ nígbà tá a ti bẹ̀rẹ̀ sí ní mu àwọn ní bottle water, Ní akọ òun náà ló wá dé. Ẹlòmíì ó mu bottle water, kò ní fẹ́ẹ́ mú tán. Nígbà ó bá ṣẹ́kù díẹ̀ mẹ́, àmọ́ gbé e káàkiri káwọn èèyàn bá mọ̀ pé bottle water òun náà ló rà. Kọ́lọ́wọ́ ṣàánú wa. Ẹ jẹ́ ń kú wọn bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní ní kí n tún mú. Ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn ọmọ ológun orí òfurufú ilẹ̀ wa ni wọ́n orí omi tilẹ̀ wa ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ wò ó, ẹ̀bí àwọn èèyàn ṣe ń jí epo rọ̀bì kó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pé ká máa dúpẹ́ o wípé ìwà burúkú ọ̀hún ó mà dínkù ní apá Niger Delta o. Eléyìí ni ó ń jáde lẹ́nu ẹni tó jẹ́ ọ̀gágun àwọn ológun yìí, eléyìí tí ó ń gbé ìjọba lẹ̀ ní ẹ̀ka ti Delta ọ̀hún, ní Kọ́mọdúrè Chindo Yàyà, nígbà tó ń sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ àsọkẹ́yìn rẹ̀. Níbẹ̀ ni ó ti ń gbóṣùbà kárí fún gbogbo àwọn tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀ ní apá wọ́ọ̀dí. Níbẹ̀ ló ti ń sọ pé àwọn ń gbìyànjú, bẹ́ẹ̀ ni ìgbìyànjú àwọn ni ó ti mú yẹ́ẹ̀sì fún wọn, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó sọ nígbà tí ó gbaṣẹ́ ní ọjọ́ 2 oṣù karùn-ún ọdún tó kọjá gẹ́gẹ́ bí olórí àwọn ọmọ ogun 13 ní apá Delta náà. Òun náà ni ó ń sọ gbogbo àwọn ìpèníjà eléyìí tí ó ṣe ìdojúkọ wọn, àti wípé bẹ́ẹ̀ sì rèé làwọn ti dojúkọ gbogbo àwọn wọ̀nyí, táwọn sì ti rí wípé àwọn ti borí gbogbo wọn pátápátá bó ti ń kó wọn. Ẹ jẹ́ n mú yẹn kúrò lóní kánmọ́kébé kí n wọnú ìwé ìròyìn Vanguard. Ẹ wo ìròyìn àfikẹ́ wá nǹkan fìdílé kẹjẹ gbádùn ẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sórí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lórí ìwọ́de eléyìí tí wọ́n ṣe. Kódà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níṣe ló kó lójú lánàá òde òní yìí, níṣe lójú bàbá le koko sí irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Wọ́n ní ìwọ́de eléyìí tí wọ́n gbé tí wọ́n ṣe yìí, wípé ìwọ́de yìí kò tẹ̀ bó òfin mu bó ti ń wò mọ́, kódà kò mú ọpọlọ dání o, nítorí pé báwo lẹ́ ṣe máa fi oṣù 9 tẹ́ mọ́ fi ṣe ìdájọ́ mi? Oṣù 9 mélòó lóṣù 9 tẹ́wọ́ mọ́ máa fi ṣe ìdájọ́ mi? Wọ́n ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC ní oṣù kejì ọjọ́ 8 ọdún táwa ni wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèǹdéke ọjọ́ 14 kọ́wọ́n tó yan iṣẹ́ lódì lórí bí wọ́n bá kọ̀ láti fi ẹnu kò lórí gbogbo àwọn ìfẹnukò tí wọ́n jọ tọwọ́ bọ̀ ní oṣù kẹwàá ọjọ́ 2 ọdún tí ó kọjá lọ lọ́hùn, látàrí yíyọ owó ìrànwọ́ orí epo. Tinubu ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣiṣọ́ lójú ojú reluwé kan eléyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó tí wọ́n pè ní LRMT, Lagos Rail Mass Transit, èyí tó wà ní Ìkẹjà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tó dé sí ìlú Ìkẹjà níbi nǹkan bíi aago 12 ọ̀sán kọjá ìṣẹ́jú 10, òun náà ni ó ń ṣiṣọ́ lójú reluwé ọ̀hún tó jẹ́ oní àwọ̀ pupa. Òní wọ́n fi dá reluwé ọ̀hún mọ̀ gẹ́gẹ́ bí ohun tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ṣe sí ìlú Èkó. Eléyìí náà ni wọ́n gbé iṣẹ́ ọ̀hún náà fún àwọn agbaṣẹ́ṣe láàrin agbaṣẹ́ṣe àti àwọn ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn tó wà níbẹ̀ òun náà ni gómìnà ìpínlẹ̀ Èkó fúnra rẹ̀, gómìnà Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, gómìnà Kogi Usman Ododo, Hope Uzodinma, gómìnà Imo, gómìnà Bíọ́dún Oyèbánjí ti Èkìtì, gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ Borno, òun náà ni wọ́n wà níbẹ̀. Kódà Fẹ́mi Gbàjàbíàmílà ó wà níbẹ̀, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ orí ilẹ̀ àti tòfurufú ó wà níbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó ó wà níbẹ̀, bàbá yẹn Akínwùmí Àǹbọ̀dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níbẹ̀ títí kan ọba ìlú Èkó Rilwan Akiolu. Nígbà tí ó ń ṣiṣọ́ lójú eléyìí tán nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, òun náà ló sọ̀rọ̀ lórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, ló sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú àwọn òṣìṣẹ́ NLC pé ìwọ́de eléyìí tí wọ́n ṣe yẹn kì í ṣe ìwọ́de eléyìí tí ó mú ọ̀pọ̀lọ̀ dání bó ti ń wù kó mọ̀ rárá. Ó ní kí wọ́n jáde gbangba gbangba, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣòṣèlú ni, kó jẹ́ ká mọ̀ káwọn náà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, kí wọ́n sì ní sùdí ọdún 2027, kí wọ́n máa fi àwọn ìfẹ̀hónú wọn ba nǹkan eléyìí tí ó bàjẹ́, kí wọ́n máa fi bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pé kí wọ́n jà fún ara wọn, kó má jà fún ara ìlú. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o, ẹ jẹ́ ń mú eléyìí kí n fi káàdì ìròyìn yìí láàárọ̀ òní yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé kábíyèsí olórí àwọn ọba nílẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ló ṣàgbékalẹ̀ ìpàdé kan lórí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá? Ìpàdé yìí náà ló fi pé gbogbo àwọn gómìnà Nílẹ̀ Yorùbá, ọba ládé nílẹ̀ Yorùbá títí kan ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìpè ó gbọ́dọ̀ wà níbi ìpàdé ọ̀hún láti lè wá ìyanjú sí bí ọ̀rọ̀ ètò ààbò bó ṣe mẹ́hẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ tí àwọn ẹ̀yà kan tí wọ́n ń fi ìyà jẹ àwọn ọmọ ilẹ̀ kóòtù òjìrè ní ilẹ̀ bàbá wa, tí kì í ṣe wípé a sì lọlẹ̀ bàbá wọn nígbà tí àlejò tí ó máa wá máa fọwọ́ lálẹ̀ fún onílé. Ẹ̀ wá gbọ́ ò, ní àná òde òní yìí, òun náà ni kábíyèsí yìí ló jókòó lórí ìtẹ́ rẹ̀, kábíyèsí ọba Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé lórí àwọn ìdojúkọ eléyìí tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n dojúkọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ládéládé ni wọ́n wà ńbẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, Oǹdó, Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì ó léwájú wọn. Kábíyèsí Ọlọ́wọ̀ tí Ọ̀wọ̀, ọba Àjíbádé, ó wà ńbẹ̀. Ọ̀sẹ̀máwé ti Oǹdó, ẹ̀yìn ọba Victor Kíládẹ́jọ, ó wà ńbẹ̀. Dèjì tìlú Àkúrẹ́ ó wà ńbẹ̀. Ìjẹ́rò Èkìtì ó wà níbẹ̀. Olówó ti Òwò, Ọ̀ràngún ti Òkè Ìlá, Àrágbìjí ti Ìrágbìjí, wọ́n wà níbẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí òun náà ni wọ́n wà níbẹ̀ níbi ìpàdé ọ̀hún, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìdojúkọ, ni wọ́n ti ń pè fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tí yóò máa jẹ́ ti ìpínlẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ wọ́n sì rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbé ìgbésẹ̀ pé ẹ fààyè gba ọlọ́pàá ìpínlẹ̀, ẹ jẹ́ kí ọlọ́pàá ìpínlẹ̀ wà. Tí ọlọ́pàá ìpínlẹ̀ bá wà, àwọn gómìnà fúnra wọn, wọ́n máa ní agbára láti lè rú àwọn ọlọ́pàá wọn ní agbára àti láti lè ṣèdájọ́ wọn tí wọ́n bá ń ṣe ìkọlù sí àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Àwọn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá wọ́n ti pa òun pọ̀ sọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ kan fún ilẹ̀ Yorùbá ní ìyọ̀ǹda láti ní ọlọ́pàá ìpínlẹ̀ tiwọn o. Ìyà yìí pọ̀ lọ́wọ́ àwọn Fúlàní agbésùmọ̀mí. Òun náà ni àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tí kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ tó léwájú wọn ní ìpàdé ètò ààbò èyí tí wọ́n ṣe ní Ilé-Ifẹ̀ lánàá òde òní yìí. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Kọ́lọ́run ṣàánú wa ni. Àwọn ìròyìn tí anáfààní ni a ti mú wá, òun náà ni eléyìí. Ṣe rí lórí ètò ààbò eléyìí tí à ń pa láriwo yìí tó fẹ́ dàbẹ́ ní wípé àsọjù wa ń fẹ́ máa pọ̀ jù. Inú mi dùn púpọ̀ fún àwọn kábíyèsí ọba ilẹ̀ Yorùbá eléyìí tí wọ́n dìde lórí ìgbésẹ̀ wọ̀nyí ní àná òde òní yìí. Wọ́n ṣe ìpàdé lórí rẹ̀. Ìpàdé tí wọ́n sì ṣe yìí, k'Elédùmarè kó jẹ́ kí ó so èso rẹ̀. Ẹ wo àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n lọ sí inú igbó láti lè lọ gba àwọn èèyàn lẹ̀. Nígbà tí wọ́n lọ sínú igbó nísìnyí, wọ́n mú àwọn ọlọ́pàá. Ta ló tún máa lọ gba àwọn ọlọ́pàá lẹ̀ báyìí? Kọ́lọ́hún ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá nídìí jù báyìí lọ lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ níyìí títí di ọ̀la tá a tún máa pàdé. Àní sáré wẹ́nì kankan tì láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí wáyé pé a kú oṣù tuntun lẹ́ẹ̀kan sí. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi. Ẹ̀yẹ̀ máa ní ó dàbọ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.